Àwọn òṣìṣẹ́ ilé-ẹjọ́ láti ìlú Èkó gbéra, ó di ìlú tí àwọn Bọ́sẹ̀ àti Mr. Adele ń gbé. Bí wọ́n ṣe dé ilé Mr. Adele báyìí, kí ló ṣẹlẹ̀? Ẹ káàbọ̀ padà sí orí ìtàn wa Ìrìn Àjò, episode 11 rèé. Lẹ́ẹ̀kan sí, ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ̀ ń bá wa like, tí ẹ̀ ń love, tí ẹ̀ ń comment, tí ẹ̀ ń share, ẹ ṣé, inú yín á dùn kálẹ̀, ẹ̀ ní rí ìbànújẹ́ lórí ọmọ. Ẹ bá wa wo ìtàn wa délẹ̀délẹ̀ láì fọ abala kankan. Ẹ ṣé. Bí àwọn òṣìṣẹ́ ilé ẹjọ́ láti ìlú Èkó ṣe dé ilé Mr. Adele, wọ́n tẹ gbàǹ. Lẹ́yìn náà, Mrs. Adele tí í ṣe ìyàwó Mr. Adele ló jáde síta. Ẹ kúkú mọ̀ pé ọmọ méjì tí wọ́n bí ti dàgbà, wọ́n ti wà ní ilé ẹ̀kọ́ yunifásitì. Àwọn méjì náà ni wọ́n jìjọ ń gbélé. Nígbà tí arábìnrin yọjú sí wọn, ó kí wọn, ó béèrè wípé ṣé kò síta lẹ fẹ́ rí, láti ibo ni ẹ ti wá? Wọ́n sì júwe ara wọn wípé láti ilé ẹjọ́ ní ìlú Èkó wọ́n ti wá. Àwọn mú ìwé ìpẹ̀jọ́ wá fún Mr. Adele ni. Láì sọ̀rọ̀ síwájú, Mrs. Adele ní ìwé ìpẹ̀jọ́ wo, láti bo, látọ̀dọ̀ ta ni? Àwọn òṣìṣẹ́ ilé ẹjọ́ náà ní àwọn ẹbí Túndé ni wọ́n pe ọkọ yín lẹ́jọ́. Párá tí Mrs. Adele máa dáhùn, ó ní ẹjọ́ ń bo, àwa gan-an ló yẹ ká pè wọ́n lẹ́jọ́, lọ́mọ tó jẹ́ pé ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ni. Ó rán àwọn jàǹdùkú kí wọ́n wá lu ọkọ mi. Ọlọ́run ló yọ ọ̀n bá ti pa fún mi lálẹ́ ọjọ́ náà. Àwa ṣáà ní ká fi yá lára wọn. Wọ́n tún parọ́ ràbìtì ràbìtì mọ́ ọkọ mi, pọ́kọ mi sọ nǹkan kan nílé ọtí. Ẹ tí wá lórí láyà, ẹni ẹ fẹ́ fún wa níwèé, ìwé òṣìwò nìyẹn? Àwọn òṣìṣẹ́ ilé ẹjọ́ yìí sọ wípé madam, àti débí àti rí yín, àá gbà yín lámọ̀ràn kẹ́ ẹ gba àwọn ìwé yìí lọ́wọ́ wa, nítorí bẹ́ẹ̀ bá gbà, bẹ́ẹ̀ bá gbà, àwa ti múwèé débí ná. Mrs. Adele gbaná jẹ, ó ní mo lérò pé orí yín burú, àbí wọ́n ṣépè fún yín? Kí ni gbogbo rándanrandan yẹn? Nígbà tí àwọn òṣìṣẹ́ ilé ẹjọ́ rí bí Mrs. Adele ṣe ń sọ̀rọ̀, wọ́n lọ síwájú ilé Mrs. Adele lẹ́gbẹ̀ẹ́ géètì rẹ̀, wọ́n sì mú ìwé ìpẹ̀jọ́ náà, wọ́n lẹ̀ ẹ́ mọ́bẹ̀. Bí ìkànnú wọn ṣe ń lẹ̀ náà ní ìkejì ń ṣe fọ́nrán láti fi ṣe ẹ̀rí fún ilé ẹjọ́ wípé àjíṣẹ́ tẹ́ ẹ rán wa. Ibi tí ìkan nínú àwọn òṣìṣẹ́ ilé ẹjọ́ ti ń lẹ ìwé ìpẹ̀jọ́ yìí mọ́ ara ògiri náà ní Mrs. Adele ṣe súnmọ́ wọn nínú fọ́nrán tí àwọn òṣìṣẹ́ ilé ẹjọ́ ń ṣe lọ́wọ́. Ó fa ìwé náà ya níṣojú wọn, ó fàyọ lára ògiri, ó sì ya wíníwíní. Àwọn òṣìṣẹ́ ilé ẹjọ́ sọ fún wọn wípé madam, a ti fún yín níwèé, a sì ti ní ẹ̀rí wípé ẹ ti gba ìwé, á pàdé nílé ẹjọ́. Báyìí ni wọ́n ṣe yí padà tí wọ́n sì lọ. Nígbà tí àwọn òṣìṣẹ́ yìí dé padà sílùú Èkó, wọ́n lọ fún ilé ẹjọ́ lábọ̀ pé tọ́ àbọ̀ rèé o, ilé ẹjọ́ ni ó ti dà. Ẹ̀rí tẹ́ ẹ fi wọ́n wáyé ti fi wọ́n wípé wọ́n ti rí ìwé náà. Bí wọ́n ṣe lọ tán, Mrs. Adele wọlé, ó sọ fún ọkọ ẹ̀, ó ní mo ti béèrè lọ́wọ́ ẹ̀ rẹ̀ tí náà yóò rí bẹ́ẹ̀, máa dúró tiẹ̀ tán, nǹkan tó wá máa gbà la máa fún un tí wọ́n fi lè parọ́ ràbìtì ràbìtì mọ́ ẹ. O ò ní lọ sílé ẹjọ́ yẹn, o ò sì ní lọ ìlú Èkó, a ní ṣe nǹkan kan. Nígbà tí ọjọ́ àkọ́kọ́ tí ìpẹ̀jọ́ máa bẹ̀rẹ̀ dé, Mr. Adele àti ìyàwó rẹ̀ ò yọjú o. Àwọn agbẹjọ́rò Túndé, ìyá rẹ̀ àtẹ̀gbọ́n rẹ̀ nìkan ni wọ́n délé ẹjọ́. Lákọ̀ọ́kọ́ tí ìjókòó yìí wáyé, wọn ò wá. Ẹlẹ́ẹ̀kejì, wọn ò tún wá. Ilé ẹjọ́ tún pè wọ́n fún ìrántí. Ńgbò di ẹlẹ́ẹ̀kẹta tí wọn ò tún rí wọn kí wọ́n wá, ní ilé ẹjọ́ gbé ìgbésẹ̀ tó nípọn. Ilé ẹjọ́ sọ fún àwọn ọlọ́pàá ilé ẹjọ́ kí wọ́n lọ fi tipá tipá gbé Mr. Adele wá láti ìlú rẹ̀, léyìí tó bá àṣà àti òfin ilé ẹjọ́ mu. Ní kété tí àwọn ọlọ́pàá yìí dé ìlú wọn, bí wọ́n ṣe ń kanlẹ̀kùn, Mrs. Adele náà ló yọjú sí wọn. Ó gbìyànjú láti dá wọn dúró. Aṣọ tí ń bẹ lára ọkọ rẹ̀ náà ni wọ́n fi gbé e sínú ọkọ̀. Mr. Adele mú fóònù, ó pe lọ́ọ̀yà rẹ̀ ní kíákíá kí wọ́n tó ṣáná sí ọkọ̀ pé wọ́n gbé e lọ sílùú Èkó. Lọ́ọ̀yà rẹ̀ dé, ó sọ fún wọn wípé kí wọ́n má gbé o, wọn ò lè gbé lọ o. Àwọn ọlọ́pàá tí wọ́n wá láti ilé ẹjọ́ sọ fún wípé ẹ bá wa nílùú Èkó ní ọ̀la. Ńgbò di ọjọ́ kejì, lọ́ọ̀yà Mr. Adele ó dé ìlú Èkó. Ṣe bí Mrs. Adele náà tẹ̀lé ọkọ rẹ̀ nígbà tí àwọn ọlọ́pàá ń gbé e lọ. Nígbà tí ó di ọjọ́ kejì tí lọ́ọ̀yà dé, ó sọ fún adájọ́ wípé kí wọ́n dákun, kí wọ́n jẹ́ kí òun gba ìyọ̀ǹda fún ẹni tó ń gbẹ́jọ́ rẹ̀ rò, a lè máa wá láti ilé láti wá ṣe ẹjọ́. Ṣe bí àwọn agbẹjọ́rò Túndé, ìyá rẹ̀ àti Bọ́sẹ̀ ti wà lórí ìjókòó nígbà tó ti mọ̀ wípé wọ́n fẹ́ lọ gbé Mr. Adele wá láti ìlú wọn. Àwọn náà sì ti ń bẹ nílùú Èkó. Kẹsẹ̀ láì fọ̀rọ̀gùn wípé kò burú o, a gbà ẹ́ láyè láti pé kí ẹni tó ń gbẹ́jọ́ rẹ̀ rò kí a yọ̀ǹda rẹ̀ kó máa gba ilé wá, ṣùgbọ́n ẹjọ́ yóò bẹ̀rẹ̀ ní òní. Ní ìjókòó ẹlẹ́ẹ̀kẹrin ṣe wáyé. Mr. Adele ṣe ń wọnú ilé ẹjọ́ náà ni adájọ́ fi ìbínú sọ̀rọ̀ sí wípé láì ṣọmọdé, bẹ́ẹ̀ ṣe dàgbà tó yìí, ẹ sì wá ń ṣe yán bí ọkà, ṣé àsìkò tó yẹ ká ṣe máa bọ̀ lélẹ̀? Wọ́ọ́rọ́wọ́ ni Mr. Adele rọra lọ síbi tó yẹ kó dúró sí o. Ṣé bí àwọn agbẹjọ́rò Túndé ti wà ní sẹpẹ́, gbogbo wọn dúró lákọni. Adájọ́ kọjú sí agbẹjọ́rò àwọn Túndé, ó ní Ẹ jẹ́ á tún ẹjọ́ náà gbé ṣe bí a ti ń bá bọ̀ nígbà tí Mr. Adele kọ̀ tí kò yọjú. Àsìkò tí adájọ́ sọ eléyìí, agbẹjọ́rò Mr. Adele ṣe orí rẹ̀ bí ìwà tó jẹ́ pé ẹ má bínú, olúwa mi. Agbẹjọ́rò Túndé tẹ̀síwájú, ó ní, "Olúwa mi, ẹ ṣeun fún àǹfààní tí ẹ tún fún mi láti sọ àwọn ọ̀rọ̀ yìí lẹ́ẹ̀kan sí i." Ó dárúkọ ara rẹ̀, ó dárúkọ àwọn ẹbí tó ń sọ ọ̀rọ̀ fún, tó ń gba ẹjọ́ wọn rò. Ó ṣàlàyé gbogbo ẹ̀rí tí ń bẹ lọ́wọ́ wọn láì kó gbogbo rẹ̀ sílẹ̀ tán. Ó bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn tí òun gba ẹjọ́ wọn rò yìí, àwọn ìjìyà kan ti jẹ wọ́n, àwọn ẹ̀sùn kan ti là wọ́n kọjá, àwọn wàhálà kan ti fojú fí wọn, tí wọn ò sì mọ ẹni tó ń ṣe ìkùfà àwọn nǹkan báyìí, tí wọn ò sì mọ ibi tí àwọn ìdààmú yìí ti ń wá. Agbẹjọ́rò àwọn Túndé sọ síwájú wípé ohun tó fojú hàn náà ni wípé ẹ̀yìn tí ọ̀rọ̀ audio tí wọ́n ká sílẹ̀ tí wọ́n fi ránṣẹ́ sí àwọn Túndé àti ìyá àti ẹ̀gbọ́n rẹ̀, lẹ́yìn tí ọ̀rọ̀ audio yìí wáyé, òun ni wàhálà oríṣiríṣi bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ sí wọn, tí kò sẹ́ni tó sì mọ ibi tó ti wá. Ṣùgbọ́n ohun tó fi ìdí múlẹ̀ òun ni wípé Mr. Adele fi ẹjọ́ àwọn Túndé sùn ní ọgbà ọlọ́pàá wípé ó rán àwọn ẹgbẹ́ òkùnkùn sí òun, tí ò sì sí ẹ̀rí tó múnádóko, tí wọ́n sì fìyà jẹ arákùnrin náà. Agbẹjọ́rò àwọn Túndé sọ síwájú wípé òun fẹ́ kí ilé ẹjọ́ kí wọ́n ṣe ìwádìí fínífíní sí àwọn ẹ̀rí tí àwọn kó wá. Nínú àwọn ẹ̀rí tí àwọn kó wá, òun náà ni ẹ̀rí tó fojú hàn wípé ikú tí ìyá Bọ́sẹ̀ kú, Mr. Adele lọ́wọ́ ń bẹ̀. Ìyà àìmọ̀dí òun ni wọ́n fi jẹ ìyá Bọ́sẹ̀ kó tó di pé àìsàn tó padà pa bẹ̀rẹ̀. Àìsàn yìí bẹ̀rẹ̀ ní ọjọ́ tí wọ́n ti yọ̀ǹda rẹ̀ ní àtìmọ́lé nígbà tí wọ́n sọ wípé ó jí owó. Nígbà tí agbẹjọ́rò Túndé ń sọ eléyìí lọ, agbẹjọ́rò Mr. Adele pariwo, "Kò rí bẹ́ẹ̀," tá à ń pè ní objection. Adájọ́ sọ wípé ní sùúrù, wàá sọ tiẹ̀. Ó sì kọjú sí agbẹjọ́rò àwọn Túndé wípé máa bá ọ̀rọ̀ ẹ lọ. Agbẹjọ́rò àwọn Túndé ka gbogbo ọ̀rọ̀ náà sílẹ̀ pátá gẹ́gẹ́ bó ṣe yẹ kí ó kà á sílẹ̀. Nígbà tó sọ gbogbo ẹ̀ tán, adájọ́ kọjú sí agbẹjọ́rò Mr. Adele, ó ní, "Kí ló ní láti sọ sí àwọn ọ̀rọ̀ tí agbẹjọ́rò àwọn Túndé sọ yìí?" Ṣé bí agbẹjọ́rò àwọn Túndé ò tí ì kó gbogbo àwọn ẹ̀rí rẹ̀ sílẹ̀ pátápátá, ṣùgbọ́n ó bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀rí tó fojú hàn tí àwọn Túndé mú lọ sí ilé ọlọ́pàá kẹfà ní ìlú wọn nígbà tí ọ̀rọ̀ yìí kọ́kọ́ bẹ̀rẹ̀. Adájọ́ tẹ̀síwájú, ó ní, "Agbẹjọ́rò Mr. Adele, ó yá, ìwọ tẹ̀síwájú." Nígbà tí agbẹjọ́rò Mr. Adele máa kọ́kọ́ sọ̀rọ̀, ó ní, "Olúwa mi, àwọn ẹ̀rí tí wọ́n mú wá yìí kò bójú mu, irọ́ sì ní ń bẹ nídìí rẹ̀. Àwọn ohun ìgbàlódé kan tí wọ́n ń pè ní AI ni wọ́n fi kó ọ̀rọ̀ náà jọ. Òun gbẹ́jọ́ rẹ̀ rò mọ nǹkan kan nípa ohun tí wọ́n ká sílẹ̀ yìí, àti wípé wọn ò gbé nílé ẹni tí mò ń gbẹ́jọ́ rẹ̀ rò rí, kò sì gbà wọ́n sílé rí. Tí wọ́n bá ní àwọn ẹ̀rí tó múnádóko, olúwa mi, ẹni kí wọ́n kó wá síta. Lórí ẹ̀rí tí agbẹjọ́rò àwọn Túndé sọ yìí, olúwa mi, mo fi ń dá yín lójú wípé irọ́ tí wọ́n yí láta tó fi ojú jọ òtítọ́ ni. Irọ́ ló wà nídìí ẹ̀. Ẹ̀rọ ìgbàlódé tí ń ṣe AI ni wọ́n fi kó gbogbo ẹ̀rí náà jọ." Báyìí ni adájọ́ ṣe dáhùn wípé lóòótọ́ ná, pẹ̀lú bí àwọn ẹ̀rọ ìgbàlódé AI ṣe ń lọ, ó ṣeé ṣe kírú nǹkan bẹ́ẹ̀ wáyé. Látara ìdí èyí, a sún ẹjọ́ yìí sí ọjọ́ 8 oṣù tó ń bọ̀. Ìyẹn wá jẹ́ ọ̀sẹ̀ 3 lẹ́yìn ìgbẹ́jọ́ ẹlẹ́ẹ̀kẹrin tí ń ṣe alákọ̀ọ́kọ́ tí Mr. Adele jókòó. Bí adájọ́ ṣe sọ gbólóhùn yìí tán, wọ́n fi igi gbá tábìlì, léyìí tó túmọ̀ sí pé ẹjọ́ òní yóò dúró níbí ná, a ó máa tẹ̀síwájú ní ọ̀sẹ̀ 3. Orí Túndé fò lọ gbàm, orí ìyá rẹ̀ gan ṣe wàwùwàwù. Bọ́sẹ̀ làágùn wà lákọlákọ. Àwọn lọ́ọ̀yà àwọn méjèèjì pàápàá, ojú wọn yí padà, inú wọn ò dùn rárá. Ṣùgbọ́n ojú ìyá tí ń ṣe Mrs. Adéńlé àti Mr. Adéńlé àti lọ́ọ̀yà rẹ̀ pàápàá, ojú wọn tutù, ayọ̀ hàn lójú wọn. Ó jọ wípé inú wọn dùn wípé bẹ́ẹ̀ la rí tí Mr. Adéńlé ń bọ lọ́ọ̀yà rẹ̀ lọ́wọ́ gbà. Ṣẹ́jọ́ yóò ní dànù báyìí? Ṣáwọn Bọ́sẹ̀ ò ní pàdánù ẹjọ́ yìí ní High Court lẹ́kọ̀ọ́ báyìí? Ẹ bá wa tẹ̀síwájú sí apá kejìlá ìtàn yìí. Nǹkan kan o, AI lè parọ́ mọ́tò. AI, dákun, wá sí kóòtù kó wá jẹ́rìí pé kì í ṣe wọ. Ẹ dákun, ta ló mọ́lé AI? Ẹ bá wa lọ pè báyìí o, kó ya wá sí kóòtù kó wá lóhùn kọ́ o. Tọ́ Bó bá ṣe máa jẹ́, a ó mọ̀ ní apá 12 ìtàn yìí. Gbogbo ẹ̀yin lólùfẹ́ wa pátápátá, tẹ́ bá ṣe ń gbọ́ ìtàn wa, tí ẹ̀ ń wo ìtàn wa, ẹ bá wa máa comment o, kẹ́ máa love, kẹ́ máa like, kẹ́ máa share. Ẹ ṣé, àdúpẹ́. Ẹ̀yin là ó máa bá, àwa lẹ́ ó máa rí.